Ó wà very very okay than court tó wà ń gbòòrò, because criminal náà ló fẹ́ ṣe case criminal. So kò síbi tó fẹ́ fi gbà parọ́ fún ọ̀daràn ẹgbẹ́ ẹ̀. Tó bá gbé lọ sọ́tún, tó bá criminal lè dúró níwájú adájọ́ kó parọ́. Lọ́ọ̀yà lè wà manipulated, ó lè wà báwo ló ṣe máa ń pè, ó lè gbàbọ̀dè, adájọ́ lè gbàbọ̀dè, either by owó, by or anything. But nínú prison láàrin wa, kò sẹ́ni tó fẹ́ bribe ẹnì kankan. But within ourselves, tí a bá ń rojọ́ fúnra wa ní court títí wa, àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀daràn pọ́nbélé tán bí sínú ẹ̀, wọ́n máa mọ̀ pé gbogbo tó ń sọ yìí, irọ́ ló ń pa. And at the end of the day, you yourself will know pé irọ́ ló ń pa. There are so many things tá a fi mú Bàbá Ìjẹ̀ṣà nígbà tá a treat case wọn, including Adédoyin of a thing tó ń sọ̀rọ̀ nípa case wọn gan. I don't even expect him to be saying anything like that concerning that evil man, that man herself himself. So there are so many things tá a gan fi wúkú wọn pé okay, let's we accepted that we àwa ní prison àwa accept pé
Tèmi, moment tí arákùnrin kan tí wọ́n jọ wà nínú prison pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ó wá sọ̀rọ̀ nípa bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí nínú prison o pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà. Arákùnrin yìí ló wá sí orí platform Mama Sita tí wá sọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Accept pé wọ́n set wọn up ni. We accepted. Now they set you up without your knowledge pé wọ́n fẹ́ set you up. Then ìgbà tẹ́ délé, wọ́n lè fẹ́ act movie gẹ́gẹ́ bí eré àṣẹ òṣìṣẹ́ orí ìtàgé tẹ̀lé débi bẹ̀.
Ìtàgé.
Àwa believe wípé bẹ́ẹ̀ ṣe débẹ̀, ó yẹ kẹ́ rí àwọn tó kù yín, Camera máa ń tán set sílẹ̀, then gbogbo director, ẹni tó máa direct yín pé raping tẹ́ fẹ́ ṣe yìí o, iye minute báyìí, iye seconds báyìí ilẹ̀ gbọ́dọ̀ lò.
Cameraman àti crew. Gbogbo crew máa ń wà bẹ́ẹ̀, yà.
And nínú fíìmù táwa máa ń wò náà, àwa gan mọ̀ wípé tá máa fẹ́ ṣe fíìmù raping, pé kéèyàn rape èèyàn ọ̀bẹ́yà, kéèyàn tètè kéèyàn bá ara èèyàn gan sùn, kéde pé wọ́n fẹ́ rape ọkọ àti àwọn kan fẹ́ ṣe, ó ní bọ́n ṣe máa ṣe débi pé àwọn èèyàn gan máa wà nínú
Nínú Nínú yàrá yẹn gan pàápàá.
yàrá yẹn. Kò ní jẹ́ ẹ̀yin nìkan. Now ẹ̀yin wá wọlé nísìn, ẹ fẹ́ act movie rapist pẹ̀lú ọmọ yẹn. Àwọn tẹ́ ẹ bá wọ́n dẹ̀ ń jáde lọ, wọ́n dẹ̀ fi yín sílẹ̀ sínú ilé. Why tẹ́ ẹ ṣe jáde tẹ̀lé wọn? That's our first question. Secondly, ìgbà tẹ́ ti rí pé àwọn yẹn ti ń jáde, immediately tán jáde tán, ẹ̀yin náà go round, ọmọ yẹn dìde, ẹ fọwọ́ gbá ń dì. Kí lẹ fọwọ́ gbá ọmọ yẹn ń dì sí? Ṣé fíìmù ti bẹ̀rẹ̀ nìyẹn? Tí wọ́n lè sọ pé action start?
Àbí?
He started looking at us. Okay, now nígbà tí ẹ̀yin náà tó wá dìde, ẹ lọ sọ́tún, ẹ lọ sósì láti lọ peep bí àwọn èèyàn wà nínú ilé yẹn or not, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ padà jókòó. You started holding that girl and ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa lára, ẹ bẹ̀rẹ̀ sí ní lá ọwọ́ ẹ̀ láti ìka títí dé ìgbọ̀n. Ṣe understand? Àwọn náà wà lórí pé ṣé fíìmù òun náà ni ẹ̀ ń ṣe débi bẹ̀yẹn tí ò sí ẹni tó ń sọ fún yín pé no, stop, ẹ ti kọjá èyí, kì í ṣe bẹ́ẹ̀ báyìí ló yẹ kẹ́ ṣe ṣe, báyìí ló ṣe kẹ́ ṣe ṣe, action kìnìún kan?
Ó sọ ní mọ́gì láàyè.
Ẹ mọ̀, now to yourself, ẹ̀yin òkúkú mọ̀ wípé kámẹ́rà ń kámẹ́rà yín sílẹ̀ tó tán lè lò against yín. Gbogbo bá ṣe ń ṣe case wọn yìí, he was looking at us. He cannot answer us because ó ti di pé criminal ó ti ju criminal lọ ní court. Wọ́n lè má bí ilé irú nǹkan tẹ́ ń béèrè yìí. Now secondly, táwa náà tún fi judge wọn nígbà yẹn ni pé okay, now ìgbà tí ẹ ti ń finger ọwọ́ ọmọ yẹn, everybody dẹ̀ rí pé ẹ̀ ń suck ọwọ́ ọmọ yẹn, ẹ̀ ń ṣe, ẹ tún mọ́wọ́ lọ sí ara ikùn ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣé ẹ mọ̀ wípé gbogbo tẹ́ ń ṣe pẹ̀lú ọmọ yẹn, ẹ̀ ń ṣe pẹ̀lú ìfúyà? You are not comfortable in doing it.
Ó yẹ wájú ó yẹ
Ẹ ń ṣe pẹ̀lú ìbò ìbẹ̀rù, ẹ̀ ń lọ, ẹ̀ ń wọ̀tún, ẹ̀ ń wòsì with scared. Ẹ̀ tó ṣe, ẹ̀ tó sáré, ẹ̀ tó dájókòó díẹ̀ padà. He cannot say anything. Now ìgbà tó tún yá, àtúwọ́n adékun ni pé ìgbà tó tó stage kan, ẹ dìde, ẹ lọ síta, ọmọ yẹn náà lọ sínú kitchen, bí ó lọ bu omi sínú cup kan ni. Ìgbà tó dé, ọmọ yẹn ò rí yín mọ́, ẹ̀yin ti wà níta. Bí ọmọ yẹn náà ṣe ń bọ̀ wá sẹ́nu ọ̀nà níta, ẹ pàdé ẹ̀ pẹ̀lú hugging, ẹ bẹ̀rẹ̀ sí ní kiss ọmọ yẹn to the extent wípé èèyàn tó bá wo fídíò yẹn dáadáa, oko wọn ti le, bẹ́ẹ̀ tí wọ́n ti wà loose.
Gidi.
I think that is the place táwọn tí wọ́n ń wò wọ́n níta nínú CCTV, nínú fóònù àbí kámẹ́rà tó gbéra ní wípé ah, ẹja ètò wọlé kó tó di pé máyé máa ṣe kí ni, ó máa penetrate. Now láàárín minute tán fi ṣe fídíò yẹn is more than 3 minutes. Yorùbá movie wo àbí Nollywood movie wo láti wò tí wọ́n ṣe fíìmù raping àbí ọkọ àti ìyàwó fẹ́ bára wọn sùn tán ti lo one minute bẹ̀rẹ̀? You cannot say anything again. The reason why ta fi gbé wọn lọ sí court yẹn ni pé in prison, There is law tó guide kan àkẹ́ a máa privilege wà ní prison, yes. The reason privilege yẹn dẹ̀ ṣe wà ní pé torí àwọn èèyàn ńlá ńlá tán bá wá síbẹ̀, maybe tán bá dé, they can be of help to the prison authority or to the inmates inside the prison tán bá jáde síta. For example, they may bring a commissioner to the prison, they may be a senator. From there, interaction àwọn ẹlẹ́wọ̀n sí ẹni yẹn, ó lè wò ó pé tó ń bá jáde, kó help àwọn innocent people, not the criminal, because there are so many innocent people in the prison suffering for what they did not committed. I am there for 14 years because of two broilers fowl and two crates of egg, and I was sentenced to death. If not for the sake of Aunty Biola and Governor Ademola Adeleke, I will still remain in that the same prison today. Nobody will know that èèyàn kan wà ní ọgbà ẹ̀wọ̀n tó jí adìẹ àtẹyin tó dẹ̀ wà ń bẹ̀ tó ń suffer.
I remember. No. Ọkọ.
You understand? So that is the reason why tí àwọn prison authority fi allow àwọn privilege places yẹn fún àwọn èèyàn. Ìgbà tó wá gbé Bàbá Ìjẹ̀ṣà dé, they want to put him to that the same privilege place, and prison authority would not do anything without the consent of àwọn executive tó wà ní prison yẹn, which are the inmates. Àwọn ẹlẹ́wọ̀n, we have an executive, we have president, we have governor, we have ọba, we have pastors, we have imam. They will call on our attention pé they want to do this, because tán bá ṣe tó bá padà di wàhálà, àwọn náà máa forí ara wọn gbé. That's how we now treated Baba Ìjẹ̀ṣà case, wípé kẹ́ tó lè fi irú èèyàn tó lọ ṣerú nǹkan báyìí ní gbòòrò pẹ̀lú ọmọ, ah, ẹ jẹ́ ká tọpinpin ẹ̀ wò. So ìtọpinpin táwa tọpinpin làwa náà wá fi rí pé, well, is guilty in this case. Láàrin ara wa is Baba Ìjẹ̀ṣà, you are guilty. Ẹ kàn jẹ́ ká kàn ṣàánú yín díẹ̀, ká wo pé you are also a celebrity and no one knows what you can become tomorrow. Ẹ la fi fi wọ́n sí a little place, not even a place that it can be comfortable. Complete more than be almost a month. Nígbà tó ń dé ọ̀dọ̀ wa, tó máa fẹ́ jáde, wọ́n máa ń faṣọ bojú ni, wọn kì í lè ń jáde síta. He doesn't have confidence to walk inside even the prison. Ojú máa ń tì wọ́n. I was part I am among the people that always lead him tó máa fẹ́ jáde lọ, tó máa fẹ́ lọ visit or tó máa fẹ́ lọ ṣe another thing, till he get to us. He adapted to every one of us there.
Yeah, because àwọn inmate gan máa nà ṣe léṣe ni. They don't like that kind of.
Yeah, that is why they guide him and protected him during that period. So I am just only pleading, tí gbogbo àwọn abiyamọ bá kígbe, tá a bá ń ṣe pé tá a bá ń sọ ọ̀tún òsì sí Bàbá Ìjẹ̀ṣà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, but we just have to like kákàn rí nínú pé bóyá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lè sọ pé bóyá ogun ló ń jà wọ́n, I don't know, but he should just try and use this to learn as a lesson. Kankan stop gbogbo àwọn nǹkan bẹ́lẹ̀, or he should just come back to social media and apologize and let gbogbo nǹkan tó ti lọ.
Ẹ bá mi power tap o.
kó kàn ra ṣe kíni, kó lọ bẹ́ẹ̀, ó kàn ṣe kíni, kankan jẹ́ kó lọ bẹ́ẹ̀, because this is not what people are expecting from him. Mo sọ kíní kan fún èèyàn kan, mo ní let's take a look of him.
He's not now.
Let's take a look of when
Let me tell you, Mr. Olówó Kéré, máa gbọ́.
Yes, ma'am.
Kò wà remorseful. You see, when téèyàn bá ṣe nǹkan tó bá wò pé, oh, ó ṣe mí o, mo dẹ̀ ti ṣe kí ni, mo ti mọ ẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀, kò sẹ́ni tí ara ò lè yá lò. I want to forge ahead in life. Forgive me, I'm a changed person. Gbogbo lecture tó gbà, gbogbo àwọn prayer tó gbà, gbogbo preaching tó gbà, òun ò lè fowó wé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. The way Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ came out and become a brand new person, Baba Ìjẹ̀ṣà did not change.